Orúkọ mi ni Emperor Dàmọ́lá Ọlátúnjí. Ní ibi òkú ìyá bàbá wa, ọ̀gá wa, Ọ̀gá Bello ní ìlú Ìlọrin.
Jí Amúsàn lórúkọ mi, Tampan president. A wá síbí láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ìyá Ọ̀gá Bello, ìyá chairman board of trustee wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá, obìnrin tó bá dáa, ó máa bímọ tó dáa. Dídá yẹn kì í ṣe dídá lójú, dídá nínú ni. Mo bá Ọ̀gá Bello yọ̀ lórúkọ gbogbo ẹgbẹ́ pé ó gbẹ̀yìn màmá wọn. Ní tí mo ní fún àwọn èèyàn ní kọjá wípé the best thing tó lè achieve láyé ẹ̀ òní kò invest sínú àwọn èèyàn dáadáa. Tí Bello ṣe, òun ló fà tí àwọn èèyàn fi daṣọ àṣírí bo Bello. Lágbára Ọlọ́run Ọba, ojú òní tì wọ́n, ojú òní tì wá, ojú òní tì gbogbo wa.
You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Bàbá Bariga, wọ́n ti rí àwọn tọ́yẹ kó orí nínú elétò. Ẹ dákun, ẹ wá jẹ́ àfarabalẹ̀, ẹ jẹ́ àfarabalẹ̀ ká lè jòkó. Ẹ jẹ́ ẹ farabalẹ̀, má wọrí, ẹ má wọrí. Ẹ dákun, ẹ farabalẹ̀ ká lè jòkó. Tẹ́ bá ti jòkó tẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run, alájọ wa gbígbàdúrà, ẹ fa alájọ wa gbígbàdúrà, alájọ wa Babatunde, ẹ̀yin lẹ pé àfáà wa Abdulgani Ambali Ìbẹ̀lẹ́dùn. Ẹ dákun, ẹ máa bọ̀. Inú mi sì dùn, ọ̀gá Bello, inú wọn dùn. Bẹ́ẹ̀ ni òun rèé. Ẹ jẹ́rìí ọ̀gá mi méjèèjì nu. Ẹ dákun, ẹ jẹ́ àfarabalẹ̀. Security personnel, please, we don't want to see people that are there. Please let them vacate the place. Ó yá, ẹ dákun, ẹ farabalẹ̀.
Bàbá Sàlùsẹ́wọ̀n yìí ló kù.
Ọ̀gá mi yóò kátà youth ambassador tí Fẹ́mi jẹ́ ọ̀kan lára wọn, ₦5,000. Ara o, rárá o, eléyìí tó bá ti jẹ́ tọ̀ kálukú à ń fún wọn. Ẹni tí wọ́n pè àfáwọn dẹ̀bẹ̀rù bẹ̀dẹ́dùn lónìí. Alájí wa gbígbàdúrà, à ń retí yín. Alájí wa Kébé Kwara, ọ̀kan lára ọmọ Kwara ní the son of the soil. Òun náà máa ń ṣe wáàsí, í máa ń fi orin ẹ̀sìn, í máa fi ṣe wáàsí, wọ́n máa ń ṣe díkìrì fún wa. Àwa kò náà wọn, it has a protocol. Ẹ̀ẹ́dì kọ́ bàbá adábọ̀rọ̀ rẹ fún 5,000 lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí lè yọ jẹ́ 10,000. Ẹ bá wa mú. Ẹ ṣeun. Ẹ dákun, ògùn olórí bàbá mi kẹ́tẹ́ sọ̀rọ̀ yìí, mo kí yín. Ọlọ́jà arọ́gà pẹ́ ẹ wọ̀dọ̀ mi o. Aha, wọ́n fẹ́ kà ní wọ́n bá ti gbé 20 ọ̀gá. Aha, ayakumula. Ẹ dákun, àwọn kọ̀ọ̀kan tó kù, Alájí wa Abdulateef Adébáyọ̀, Fẹ́mi Adébáyọ̀, Alájí wa Ustaz Abdulgani ní ṣé 20 ní àbí 50?
Ẹ dákun, ẹ jẹ́ á fún ọmọọba Prince Jídé Kòsọ́kọ́ lọ́nà.
Ẹ̀hẹ́n, kí wọ́n wá jòkó.
Kí wọ́n wá
Wọ́n fẹ́ fáwọn àfáà lówó ni. Ẹ mú wọn. Wọ́n ní gbẹ̀rẹ̀ dùn ₦10,000. Bàbá mi Jídé Kòsọ́kọ́, àwa rèé, ₦10,000. Ẹ wá òkúta MC 20 ní tàwọn MC, òkúta MC agbọ̀dọ̀ jára wa tọ́lọ́ lọ́rọ̀ lẹ́yìn náà pẹ̀lú à èyí lè gbé fún yín, èyí gbọ́dọ̀ gbé fún yín. À ọ̀ya tẹ̀yìn náà, bàbá mi, ẹ ṣeun. À ọ̀gá mi, àwọn anijá ẹ rárá, ti Jídé Kòsọ́kọ́ náà nù 10,000 tàfà wa.
Àkọ́kọ́.
Ẹ tàkọ́kọ́ 10 tọ̀gá Bello gángan nù.
Òkìlẹ̀ rẹ̀.
Àfa wa lùbí, ẹ bá ti lọ ètò, ẹ má gbàgbé o, làtẹ̀sánì.
Abdulateef Fẹ́mi Adébáyọ̀, ₦5,000.
₦5,000.
Ẹ dákun, àfáà kan gbàgbé dàdálù àti rédíò.
Dàlálù àti rédíò.
Nínú ọdún yẹn náà ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni. Bí a bá ti fi dàdálù rànjú, wọ́n sì máa gbọ́ rédíò. Ẹ dákun, ẹ lọ́ bá gbàgbé.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.